Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Tá a wà lé wọn lọ́rùn, tá a dúró lé wọn lọ́rùn bíi iṣan ọrùn báyìí. Ṣé onílé máa ń gòkè? Onílé ò ní gòkè, kò ní gòkè. Ẹni owó yẹn ni tiẹ̀, kò ní gòkè. Àwọn olè burúkú. Ẹ máa imagine, ẹ máa gbọ́ nǹkan tó nílé ń sọ ń bẹ̀ yẹn wípé kán má bother. Ṣé ń gbọ́? Ó ní kán má bother. Mi ìgbélé mo máa post eléyìí sórí Facebook, máa post ẹ̀.
Like Yomi, and it's not because they don't like you. Tó bá jẹ́ ẹbí wọn àbáwọn ọlọ́kùn téèyàn ṣe lè fún, they will appreciate it, but because they think it's social media and the nonsense, they want to scrutinize on unnecessary stuff. Gbogbo wa ní kẹ́ lọ yẹnu ara wọn, everybody lọ search conscience ẹ̀. Kò sẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò lẹ́rìí ọkàn. Everybody is coming here to pretend. People should be honest with this crusade. Ẹ lọ yẹrẹ ọkàn yín wò.
Ẹ jọ̀ọ́, last thing before I come down. Ẹ jọ̀ọ́, gbogbo àwa èèyàn, ẹ jọ̀ọ́,
Ẹ tí ẹ sọ pé ẹ máa sọ tó ìran tẹ́lẹ̀.
Ẹ jẹ́ ká lọ máa inbox àwọn blogs lórí Instagram wípé wọ́n ti gbá wa ọ̀, wọ́n ti gbá wa ọ̀, ká ṣàlàyé síbẹ̀ káwọn náà bá
Àwọn ẹ má fi gbogbo ìyẹn lè fẹ́ máa ṣe sí, ìyẹn lè fẹ́ ká máa lo energy sí.
No, ẹ̀yin ò wá involve. Kọ́ máa sọ pé ẹ̀yin wà involve, àwa ní àwa. Ẹ má ìwúrò mi sì máa lọ Máa lọ inbox Instablog Naija today.
Energy yẹn, energy yẹn. Ẹ máa gbọ́.
Gossip.
Ẹ má ṣe ìyẹn.
Ṣé mo advice ti tèmi fún àwọn èèyàn, Sister Ayọ̀, advice ti tèmi fún àwọn èèyàn ni wípé ẹ jọ̀ọ́, ẹ donate sínú Break the Silence Foundation.
máa ní kẹ́
Ẹ má jẹ́ kí Break Silence Foundation jáde láti wá máa sọ nǹkan tó fẹ́ fowó ṣe mọ́ ká tó donate, because tó bá ti ń bọ̀ta tó ń sọ nǹkan tó fẹ́ fowó ṣe, bẹ́ẹ̀ làwọn atiláwí náà máa lọ ń counter ẹ̀, wọ́n máa lọ dúró dè ẹ̀yin àwọn Nàìjíríà.
Àwọn wo la ti láwí? Àwọn wo ni atiláwí? Àwa ló ń bá wí. Onílé tí ò nílé, onílé tí ò nílẹ̀, àwa ló ń bá wí. Onílé tẹ́ pé face me I slap you, òun ló ń gbé nígboro Èkó yẹn. Onílé tí ò nílẹ̀ dèpòdépò kó fẹ́ kọ́lé, ṣé àwa ló ń bá wí? Kàákùlù fún ẹ, ajá ló máa jẹnu ẹ. Onílé, ajá òun ló máa jẹnu ẹ. Ẹ ajá ló máa jẹnu ẹ. Ìwọ tó ní pé kí bàbá Mohbad tó fẹ́ kó sọ everything fún ẹ, kí bàbá Mohbad kó bọ́ síta kó wá sọ nǹkan tí Blessing sọ fún, kí bàbá Mohbad, ẹ bàbá Mohbad o, ó mọ̀ bọ́mọ ẹ ṣe kú o, kó bọ́ síta kó wá ṣàlàyé fún wa. Ìwọ tó ní kí bàbá Mohbad wá ṣàlàyé gbogbo nǹkan fún wa yẹn, bí Mohbad ṣe kú, kó wá sọ story ẹ̀, o ò dẹ̀ fẹ́ kí Yọ̀mí kó máa sọ nǹkan, kó máa sọ nǹkan tó fẹ́ fowó ṣe. Ṣe rí pé lórí burúkú ni onílé tí ò nílẹ̀? Ṣe rí pé ọmọ àjàràbùkà òun ni onílé tí ò nílẹ̀? Aláyébàjẹ́, olè, ọ̀gbágbá 19, onílé tí ò nílẹ̀. Ìgbà tó wọ ọ̀dọ̀ Láti onílé, ó ní pé òun talẹ̀ ni o, onílẹ̀ ló ń ta òun o, abúlẹ̀ ṣòwò. Ó dénú justice tán. Ẹ bá mi gbà, ẹ bá mi pín fún onílé, ẹ jẹ́ kó mú 50, Debbie 40, Kid Boss 20, kínní kan 10. Ó ti dùn mọ́, ó ti dùn mọ́. Onílé tún ṣe títí títí títí, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ambassador, kí náà ti ń pè, obituary ambassador ní Ìlọrin. Ìyẹn onílé tó di pé wọ́n máa ń pín owó ni, pínpín owó ìní, owó ìní. Prince Labi sọ, ó ní owó tóun fún ẹ ń kọ́, ó lówó tóun fún ẹ. Ó ní ṣó mọ̀ wípé owó àpapín ni? Ṣó mọ̀ wípé owó àpapín ni? Ẹ à, ó ní ṣèbí máa ń sọ fún un pé ẹ Adéwùmí ó fáwọn ní 100,000, ẹ kinní kan ó fáwọn ní kinní kan. Ó ṣe rí i pé kán máa fún wọn ní nǹkan fún wọn, ó ti múmú láyà wọn, ó múmú láyà wọn.
Onílé, inú onílé ò lè dùn sí dìsí. Ẹjọ́ tó rọ lọ, ẹ record mo, èmi gan mò ń sọ ń bìbà nǹkan tó nílé bá sọ. Mi ì tí ì rí, kò tí unmute látẹ̀ǹkan, kò tí unmute látẹ̀ǹkan.
Mọ̀ pé ó ń ṣẹlẹ̀ now, tẹ́ bá ní joint account.
Mi ì tí ì rí kó unmute.
Ó ní
Ẹ jọ, nǹkan tó nílé bá sọ yóò wà very very important láti play ká gbọ́. Ṣó ti yé yín? Onílé, go and work. Onílé, lọ ṣiṣẹ́. Ìnótọ̀ kò ní sọ̀rọ̀, kò ní sọ̀rọ̀. Olè, ọ̀lẹ. Ṣé ẹ̀rí mo ti jèrè ọ̀rọ̀ lára yín láti mo jèrè ọ̀rọ̀ lára ẹ̀ láti Ọlọ́run ṣe bá ṣáà ti ṣe kinní láàárọ̀ ẹ̀, a ṣáà ti sọ̀rọ̀ Wùmí láàárọ̀ ẹ̀. Ẹ jẹ́ bá mi kọ̀ǹkọ̀, ṣáà ti sọ̀rọ̀ Wùmí. Ẹ jọ, ṣáà ti ṣe serious analysis láàárọ̀ ẹ̀. Ẹ jẹ́ bá mi kọ̀ǹkọ̀, ṣáà ṣe serious analysis kó tó di pé a wọnú ká tó wọnú kinní lọ. Ẹ ṣe Facebook gan, wọ́n mọ̀ pé mo ti ṣe serious analysis, so wọn ò ní lè comment pé "Comfort, you are this is a distraction." Distraction ẹni Facebook, wọ́n mọ̀ bọ́ ṣe ń kọ́ ni distraction, distraction. So ẹ jẹ́ ká wọnú kinní lọ. Ṣó ti yé yín báyìí? Nígbà tí mò ń sọ fún Láti, ẹ rí níjọ́ kínní àná gbà tí Láti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú mi, Láti ní òun ò mọ̀ kan tó ń ṣe fún Sister Comfy o, mi ò mọ̀ kan tí mo ṣe fún Sister Comfy o, wípé ó Mummy Comfy àbí kí ló tẹ̀ máa ń pè mí, wípé Mummy Comfy o, ó pe òun, á máa pe òun, á máa control platform òun fóun, pé á máa pe òun, á máa ní ẹni tóun bá ti ń bá jà, kí òun náà kóun náà máa bá jà. Irọ́ dẹ̀ ni. Èmi ò irọ́. Even gan, ọmọ mi nínú ilé gan, tí máa ń bá nǹkan jà, mi ò kí sọ pé kọ́mọ mi kó má kẹ́ nìyẹn, á ń bọ̀sibọ̀sí ìta. I don't do that. Èmi ò bẹ́ẹ̀ mi ṣe wà ẹ́, èmi ò kì í sọ pé bóyá kẹ́nìkan á máa kó á máa kó máa gang, kájọ máa gang fight lórí anybody. Èmi ò kì í ṣe bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, Mummy Comfy, ẹ̀ ṣe jàre. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? But nǹkan tí mò ń try àti ṣe fún Láti ni wípé mo ti ń rí movement àwọn people yìí lórí platform Láti. Mo dẹ̀ pé platform Láti, àwa justice tá a jẹ́ true justice, a máa ń lọ síbẹ̀, òun náà máa ń lọ káàkiri nígbà yẹn. But ìgbà tó ti di wípé bíi kí Jokem, Andy kán máa wá síbẹ̀, kán á máa sọ nǹkan míì, kán máa pollute ibẹ̀ yẹn, tó dẹ̀ máa tẹ́ pé tẹ́ bá ti fúnyàn, ìyẹn míì pé òyàn gbé platform ẹ̀ sílẹ̀ láti lè fi subject ti justice for Mohbad yìí, láti fi subject ẹ̀ to bully, to dragging, to not getting justice. Láti subject platform ẹ̀, ó gbé platform ẹ̀ sílẹ̀. Yes, I was trying to protect him. Yes, I was trying to protect that platform, wípé kí platform yẹn pé kó má bàjẹ́. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Reason, and you know that ẹ dẹ̀ máa ń sọ fún mi, ẹ ní pé kí n pe bọ̀dà Láti, ẹ ní pé bọ̀dà Láti. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò kí ń fẹ́ sọ̀rọ̀ ẹ̀, mi fẹ́, because tí mo bá ń sọ̀rọ̀ ẹ̀, ó máa dàbí pé mo ń subject ẹ̀ to bully. Mo wá ń pè é, màá pè, màá sọ fún pé à Andy, ó máa bà platform yín jẹ́. Mo ní ṣé ẹ mọ̀ nǹkan tí Andy dúró fún ni? Ṣé ẹ mọ̀ nǹkan tí Arífá dúró fún ni? Mo ní Arífá tẹ́pọ̀ máa ń parọ́, Arífá máa lọ gbé irọ́ wá, á wá lo platform yín láti fi ta irọ́ yẹn síta. Tán bá máa sọ lọ, tán bá máa sọ bọ̀, wọ́n ní orí platform wo náà ti sọ? Wọ́n lórí platform Láti ni. Nǹkan tí mò ń try àti protect ni pé kó má dàbí pé Láti òun ló ń sell out to fake or false information. Ṣó ti yé? Because tẹ́nìkan bá dé sí sórí bíbá yìí, tó bá bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan tójú ẹ̀ ò rí, nǹkan tó pé kò lè gbé receipt ẹ̀ jáde, tó dẹ̀ ń sọ bíbà tí mo dẹ̀ allow ẹ̀, tí mò ń wò ó, máa dàbí pé inú dídùn mi gan, pé ó dùn mọ́ mi pé à Comfy ò lè sọ̀rọ̀ yẹn, kò fẹ́ sọ̀rọ̀ yẹn jáde, kò fẹ́ kí ọ̀rọ̀ yẹn ti ẹnu ẹ̀ jáde, bó wá lo ẹlòmíì láti wá sọ lórí platform ẹ̀. Definitely, indirectly, Wọ́n ní Comfy òun ló sọ̀rọ̀ yẹn, pé òun ló ọ̀dọ̀ ẹ̀ náà ti gbé jáde. Nǹkan tí mò ń try àti protect yẹn pé àwọn people yìí, kì í ṣe pé bóyá ẹ̀ mọ̀ wọ́n o, ẹ̀ dẹ̀ mọ̀ wọ́n bọ̀, ẹ̀ ń try àti máa wá views, because tó bá ti wá perpetrate, tó bá ti wá put up fake narrative yẹn, èrò máa pọ̀, èrò máa pọ̀. Kí lẹ fẹ́ fi èrò púpọ̀ ṣe? Kí lẹ fẹ́ fi èrò púpọ̀ ṣe tẹ́ ẹ̀ bá ti lè lo èrò púpọ̀ tẹ́ ẹ ní lórí platform yìí yẹn, kẹ́ ẹ lò judiciously, kẹ́ ẹ lò positively, kẹ́ ẹ lò, kẹ́ ẹ fi pass out to positive information rather than negative information? So what is the essence of you having views tó jẹ́ pé fake information lẹ máa lọ tà níbẹ̀? Nǹkan tí mò ń protect nìyẹn o, pé kí platform ẹ̀ kó má bàjẹ́, pé kó wà sanitized, kó máa lo platform ẹ̀ dẹ́, kó fún ní respect, because wọn ò fún ní respect. Wọ́n ti believe wọ́n they were working upon his intelligence, as because he does not have that intellect, kò wà intellectually sound. So they were working on that, they were working on his challenge. Ṣó ti yé yín? Wọ́n rí i pé ó ní challenges, òun náà wá ń ṣiṣẹ́ lé náà, òun náà ṣe ń disrespect ẹ̀, but he does not understand pé wọ́n disrespect o. He doesn't understand it. Tó bá lọ sí school, wàá mọ̀ wípé ó ní bí àwọn ọmọ school bọ́n ṣe máa ń mú ẹni tí ò bá bright, bọ́n ṣe máa ń mú wọn ṣeré. Ó ní bọ́n ṣe máa ṣe mú wọn ṣeré. Wọn ò ní máa sọ pé à olódo ò ṣe no, bí kán máa sideline ẹ, bí kán máa work upon, bí kán máa fi àwọn nǹkan tí ò ṣe kán máa fi lọ̀ ẹ́, àwọn nǹkan tó yẹ kán fi lọ̀ ẹ́, àwọn nǹkan tẹ́ pò mọ́ ẹ pé wọn ò lè fi lọ́ra wọn, àwọn nǹkan tẹ́ pé wọn ò lè fi lọ ẹni tó bá sound, tó bá bright nínú class, wọn ò lè fi lọ bọ̀, wọ́n wá fi lọ̀ ẹ́. So nǹkan yẹn lèmi ń try àti máa protect pé no, pé kán má subject man yìí, kán má subject ẹ̀ tó pé kò ní sense, kán sọ the senseless human being. Nǹkan tèmi try àti protect nìyẹn. But ìgbà ó dẹ̀ wá take ẹ̀ ṣe mọ̀, ó ní bí àwọn tí wọn bá ní ọpọlọ, àwọn kan wà, wọn kàwé, but wọ́n ní sense of reasoning, wọ́n ní ọpọlọ, wọ́n máa ń ronú fúnra wọn. Àwọn yẹn lè máa rí pé fine, wọn ò lọ sí school, wọn ò kàwé, but ìhùwàsí wọn, ìsọ̀rọ̀ sí wọn, ó máa dàbí pé bóyá wọ́n lọ school ni. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? But Láti kò lọ school, kò ní wà, kò ní àwọn ìwà yẹn, kò ní characteristics yẹn. Ṣó ti yé yín? Méjèèjì lọ́lọ́run fi jẹ Láti níyà. Ṣó ti yé yín? Méjèèjì òun lọ́lọ́run fi jẹ Láti níyà. Bíi kan sọ pé àwọn afọ́jú ń sìn, mi ò bú àwọn afọ́jú o, God forgive me o, mi ò bú afọ́jú. Òkè kan sọ pé àwọn afọ́jú ṣẹ̀mọ́ pé àwọn afọ́jú lóòótọ́ wọn ní ẹ̀yìn ojú wọn lójú méjèèjì, ṣùgbọ́n wọ́n máa ń fi inú wọn, wọ́n máa wọ́n ó ní nǹkan kan tí Ọlọ́run ti dá sí inú wa tẹ́ pé wọ́n ń pè ní ojú inú. Wọ́n máa ń fi ojú inú wọn, wọ́n máa fi ń rìnà. Ṣó ti yé yín? Láti fọ́ lójú, kò tún ní ojú inú. Nǹkan tó ń worry Láti nìyẹn. Nǹkan yẹn ni mi ò ó ní mò ń try àti máa cover, but ó ní pé no, pé kí n má cover ẹ̀. Ó ní no, ó wá rò ó sí pé because kò sound, it is not, kò ní ojú inú. Ṣó ti yé yín? Ẹ gbàgbé ìwé sìn, kò ní ojú inú, kò ní. Ó yẹ kó rò ó wípé, ah, mò ń try àti protect òun pé kí àwọn èèyàn kan má rí lapses òun, dẹ̀ pé kán má work on his lapses. Ṣe rí Andy jẹ́ Andy àti Yomi lọ́jọ́ ló máa ń ṣe, ó máa ń behave bákan. Andy máa ó lè wà, Andy lè wà lórí bíbà, ó máa wà lórí views kínní yẹn, kò ní sọ̀rọ̀, ó máa wà ń bẹ̀. Gbogbo nǹkan tẹ́ máa fi mọ̀ pé ó mọ̀ ní wípé, nǹkan tẹ́ máa fi mọ̀ pé ó wà ń bẹ̀ ni pé gbogbo nǹkan tẹ́ bá sọ, ó lè lọ máa make references to it ní another platform. Lẹ́ máa ṣe mọ̀ pé ó wà ń bẹ̀. Ó máa wà lórí platform yẹn, á máa study bó ṣe máa ṣe ń gbà yẹn, ó máa study Láti. Ẹ rò pé kò síbẹ̀, kò ní comment, kò ní ṣe nǹkan. Ṣó ti eyín? Kò ní comment, ó máa wà ń bẹ̀. So ó ti máa wà ń bẹ̀. Tó bá ti wá rí wípé Láti ti nà gẹ̀rẹ̀, ó ti nà gẹ̀rẹ̀ lẹ́nu lẹ̀ báyìí, ó máa wọlé, ó máa perpetrate evil tó fẹ́ ṣe. Ṣó ti yé yín? Ibi tó ti bẹ̀rẹ̀ yẹn tí mo máa ń pè pé à Irọ́, má ṣe báyìí, má gba ẹni báyìí láàyè. Ó ń work on your lapses ni. Lapses ẹ òun ló ń fi ló ń ṣe iṣẹ́ lé lórí. Kì í ṣe pé òun gan ní, kò ń ṣe pé òun náà ní ọgbọ́n, kò lọ́pọlọ bó ṣe wà yẹn bọ́ tiẹ̀. Ó kàn ṣe ó gbé pẹ́ẹ́lí ju tiẹ̀ lọ ni. Ìyẹn Andy, tiẹ̀ gbé pẹ́ẹ́lí ju tiẹ̀ lọ, tí Láti lọ ni. Láti ló dàbí pé ó dense jù. Ó dẹ̀ ní ó níbi tó sharp sí, ó níbi tí Láti sharp sí. Nǹkan yẹn náà ni onílé sì ń lò, torí pé onílé mọ̀ wípé kò ní ọpọlọ náà ni onílé ṣe ń ṣe bó ló ṣe ń ṣe bí ipò ṣe. Ṣe rí gbogbo èèyàn kan tó bá, gbogbo èèyàn tó bá ṣe bíi pé òun love yín, tó ń praise yín every morning, tá máa praise yín, tá máa hype yín, kọ́ ló love yín o. Onílé ò love Láti o. Onílé kò love Láti rárá, kò ní inner instinct. Ẹ ṣe mà kò love Láti. Nǹkan tó máa jẹ, nǹkan tí onílé máa close it, nǹkan tí onílé máa jẹ ló ṣe wà lòun ló ṣe fi wà bẹ́ẹ̀, because àwọn tó like Láti, tó ń like Láti, tó ń believe in pé, ah, Láti o, àwọn táwọn bá ti wà lórí platform ẹ̀, àwọn máa ń enjoy ara wọn pẹ̀lú àwọn ọṣẹ mọ̀ ẹ̀, á máa keep àwọn busy. Àwọn yẹn tó máa ń dá owó fún wọn, ṣẹ̀dẹ̀ wọn pé orí platform Láti kí kó máa roll ni, kó máa roll ni. Zenith Bank la máa lò, ẹ má já lo Access yẹn, Zenith la máa lò. Òun ló so ó ti rí ibẹ̀ yẹn as source of income. Ó rí platform Láti as source of income. Òun ni onílé ṣe tẹ̀bà síbẹ̀ yẹn. Òun ló ṣe dàbí pé ó wà loyal sí Láti. Onílé kò wà loyal sí Láti. Onílé kò wà loyal sí Láti. Ojú ayé ló ń ṣe, ojú ayé lásánlàsàn òun ni bọ̀bọ́ yẹn ń ṣe, torí stomach infrastructure ni. Because of his own stomach infrastructure, ó kọ́ ilé, ó gbé ó fi orí platform Láti, ó fi ṣe business center, source of livelihood. Òun ni platform Láti wà fún. But ìyẹn ti kọjá, ó ti pẹ́ díẹ̀ o, kò ń ṣe ń sìn o. Láti bá bí a month ago síbi 3 weeks ago, orí platform Láti ti di yẹpẹrẹ. Ó ti di what? Ó ti di yẹpẹrẹ. Mò ń bọ̀. Go and use the tomato sauce. Mo ń bọ̀, let me check, maybe I have ṣé kò wá ní tutù? Lọ gbé sínú oven yẹn kó máa gbóná sí bọ̀, kó o lè pa. Ṣé ó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Orí platform Láti ó ti di yẹpẹrẹ. Mo gbàgbé ní, mo gbàgbé kí n ra àgbà tí mò ń bọ̀. Ẹ ti understand? Ìmùmú too much. Téèyàn bá ti mùmú jù, give me water. Téèyàn bá ti mùmú jù, kò tẹ̀ tí ì ṣe kinní gan náà. Lọ gbé síbẹ̀ jọ, kó tọ̀nà ẹ̀, tọ̀nà ẹ̀, kó tọ̀nà ẹ̀ kan tí ò tí ì ṣe dáadáa. O lè fi sí number 2 or 3. 2, fi sí 2, tọ̀nà ẹ̀, kó fi sí 2. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Má distract mi mọ́.
Ọ̀gá wa náà ti mú pé ẹ gbé kọ́fì sẹ́gbẹ̀ẹ́.
Ẹ́.
Gbé kọ́fì sẹ́gbẹ̀ẹ́.
Coffee.
Kọ́fì.
Coffee, mo ti mu coffee láàárọ̀. Àárọ̀ àtàlẹ́ mo máa ń mu coffee. Àárọ̀ àtàlẹ́ mo máa ń mu. Mo ti mú láàárọ̀ ẹ̀. Wọ́n ti ní ká máa mú mi dáadáa.
Wọlé lọ́jọ́ bẹ̀ jẹ́.
Ṣé mi?
Ọ̀gá tí wò kí wọlé lọ́jọ́ ọbẹ̀ jẹ́.
Ee, Ọlọ́run ṣàánú. Ṣé ó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ ti rí wípé apẹ̀rẹ̀ bàbá Mohbad ló wá padà dé ọmọ adìyẹ Láti báyìí? Apẹ̀rẹ̀ bàbá Mohbad ló padà wá dé adìyẹ platform Láti. Ṣé ó ti yé yín?
Wọ́n ní ẹ̀yìn lọ́mọ ẹdìyẹ ń tọ̀yá ẹ̀. Ṣe rí i pé wọ́n ti padà sẹ́yìn sí? Because tí ẹ̀ bá padà sẹ́yìn bàbá Mohbad, kí ni ọ̀rọ̀ tẹ́ wá fẹ́ máa sọ gan sìn? Because ìwọ ló sọ fún wa, Láti ó sọ fún wa, ó ní tí ò bá sí Yọ̀mí, ó ní kí ló fẹ́ máa sọ? Ó ní tí ò bá sí Yọ̀mí, ó ní Yọ̀mí ló lè gbé yín débẹ̀. Ẹ̀yìn lọ́mọ ẹdìyẹ ń tọ̀yá ẹ̀. Tó bá mọ̀ pé oṣù wánu justice yìí, wàá fi ara burúkú balẹ̀ ni, fara burúkú balẹ̀. Tó bá dẹ̀ mọ̀ pé ò ṣe mọ́, ò nídàá tí máa àti máa dúnkokò mọ́ wà. Ó tẹ̀ ti sú mi, ó tẹ̀ ti sú mi, mo tẹ̀ máa kúrò, mo tẹ̀ máa wá another topic ṣe, mo tẹ̀ máa kúrò. Ẹ́ ò nídàá tí dúnkokò mọ́ wà. Wọ́n ní tí ẹ̀bìtì ò bá pẹ̀yìn á fi ẹ̀, wọ́n ní tí eku ò bá ṣe kinní kan, á fi ẹ̀yìn fẹ́ lẹ́yìn. Tí ẹ̀bìtì ò bá pẹ̀yìn, á fi ẹ̀yìn fún ẹlẹ́yìn.
Tẹ́bì tó bá pa eku.
Ẹ̀hẹ́n, tẹ́bìtì ò bá peku, thank you. Tí ẹ̀bìtì ò bá pa eku, á fi ẹ̀yìn yẹn á fún ẹlẹ́yìn, ẹlẹ́yìn máa gba ẹ̀yìn, ó máa yọ ẹ̀yìn ẹ̀ kúrò lórí ẹ̀bìtì. So bó ti ṣe rí nìyẹn. Yes, the books of James 1:5 says, if you no get sense, if you no get sense, ask for sense. In asking for sense, ask for understanding. Wunmi, I mean Lati, you no get sense, ask for sense, ask for understanding, okay? Ẹ bá mi bèrè lọ́wọ́ Lati, gbogbo àwọn tí Wùmí ibi tó ń pè ní Olúkáyọ̀dé, gbogbo wọn set àwọn Olúkáyọ̀dé yẹn tí àwọn dà lẹ́yìn, gbogbo àwọn strange strange panelists tó rí ngbà yẹn, àwọn dà?
Wọ́n gúnkẹ́ o.
Àwọn dà? Ṣẹ́rí, wọ́n ti padà sí as usual. Ṣẹ́tìrì, wọ́n ti padà sí as usual. Àwọn dancing gbogbo. Bọ́dà Láti, a ti wà lórí Facebook ti pé orí Facebook la ti ń wò yín. Tẹ́pẹ́ orí Facebook, tẹ́ bá dórí Facebook, ẹ̀wọ̀n lè ju bá bíi 12 tó ń wò, bá bíi 20 tó ń wò. Ẹ wá dẹ̀ máa nípẹ́ ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́ tí ń wò ó. Ah, Láti, wo bí tó bá rẹ̀ dé, wo bí tó bá yàrá já sí. Láti, wo bí tó bá yàrá já sí, o ṣọrùn bí ọrùn àgùnfọ́n. Láti, wo bí tó bá yàrá já sí. Awí fún ẹ tó, ìwọ ló gbọ́. Awíwíwí, ìwọ ló gbà. Wo bí tó bá yàrá ẹ já sí. Ṣó ti rí nǹkan tá a sọ, tá a polongo, tá a palantia títí títí títí, òun ló padà wá bọ́ sí.
Sọ gbogbo lé kọfí.
Ẹ ra sà.
Ẹ kàtàárọ̀.
Ẹ sà.
Yẹri tọ́ ọ́n ní tí ọmọge bá ń gégi nínú igbó, àgbàlagbà ló mọ ibi tó máa wó sí.
Bẹ́ẹ̀ ni o.
Ṣe rí àwọn ẹlòmíì tó bá ń bá wọn sọ̀rọ̀ pé, "Ah, kọ́ báyìí, ò ń ṣe báyìí, ò ń ṣe báyìí, ò ń ṣe báyìí, jókòó kúrò wò, má ṣe báyìí, má ṣe báyìí," irọ́ ni. But ṣe rí nǹkan tí hype tí onílé máa ń fún Láti, òun ló kó sí Láti lórí. "Yes sir, excuse me sir, yes sir, excuse me sir." Ó lè pe yes sir 100 times inú one sentence báyìí. Ó lè pe "Yes sir, excuse me sir, yes sir, excuse me sir." Kíní yẹn ti wọ Láti lórí. Mo pè several times ní off camera. Mo pè é, mo ní, "Láti, let me advice ẹ. I love you the way you are doing your show."
Sorry sir, ẹ má bínú sir, ẹ má bínú bàbá. Mr Coffee, bá kẹ́ tó gbéyàn wọlé, Ventures ní kẹ́ gbóhùn wọlé, mo fẹ́ sọ̀rọ̀.
MC ni.
No, ẹ wo ẹni tó ń jẹ́ Vengeance ti wà lókè. Kò ń ṣe Vengeance ló.
MC MC Vengeance ni mo ti gbé MC wọlé. MC ni. Ẹ máa sọ̀rọ̀ yín sà.
So mo pè off camera, mo ní, "Láti," mo ní, "wo onílé yìí ò nífẹ̀ẹ́ Ọlọ́run, kò nífẹ̀ẹ́ nǹkan tó fẹ́ jẹ lọ́mọ yìí ṣe wà ń bẹ̀ yẹn. Study ẹ̀ dáadáa."
Kó tó sarade o, kóun náà má dàbí àwọn Perry àbáwọn kọ̀ọ̀kan tó wá ń gbà yẹn lọ́wọ́. Ṣé bí gbogbo àwọn Perry yẹn láti ti ń pèsè, tó bá ti rí, tó bá ti jọ wọn gbọ́ Perry, Àyìnkẹ́, Àyìndé, mo ní ó tún.
Ó ń wá àwọn tó fẹ́ máa bá òun bú kọnfí fóun ni, àwọn tó fẹ́ máa bú kọnfí fún ló ń wá, ó ń ṣàwọn jọ.
Ó tún ti ń wá ìṣubú.
Àwọn tó tún máa bú bàbá Mohbad, yes.
Ẹlẹ́ẹ̀kejì, ó tún ti ń wá ẹlẹ́ẹ̀kejì, ó tún ń wá ìṣubú ẹlẹ́ẹ̀kejì. Mo ní kí ló ń ṣe ọ̀bọ iná? Àwọn ọmọ tó ti lọ, tó yẹ pé gbogbo wọn wọ́n yàkàyàkà ẹni, kò sí nǹkan tí wọ́n orúkọ tí wọ́n pè ẹ́ tán tọ́jà tó wá lọ, tó tún pè wọ́n, tó lọ ń fọwọ́ fà wọ́n padà. You want to go back to your school one one. N kò máa ń wò báyìí ni pé wẹ́ kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí bú mi lórí kíní wọn, torí pa pé ẹ má dá owó yìí ti pọ̀, tó bá yá ó máa rẹ̀ àwọn tó dá. Ṣé kò rẹ̀ àwọn tó dáwó náà sí ni? Èèyàn mélòó náà ló lè rí tó fẹ́ nísìsiyìí tán ní kán dáwó ẹ̀ sí gbogbo owó tó máa gbàjọ́ tán ní kán dáwó ẹ̀ bẹ́ẹ̀ ló lè pé 50,000. Ó máa rẹ̀ wọ́n.
Thousand, 40,000.
Ó máa rẹ̀ wọ́n. Tó bá ń dáwó, tó ń dáwó, tó ń dáwó, tó bá jọ́ kan wá kò pa owó tá à ń dá yìí tí ò sí progress, tí ò sí ìlọsíwájú kankan ń bẹ̀, everybody máa sá sẹ́yìn ni. Ṣé ó yí sí onílé yẹn ìjọ ò lòún mówó síbẹ̀ pé òkè o, gbogbo tọ́tẹ̀ ń fóun gan lórí show yìí, platform ẹ̀yẹ́ kí òun náà fi 50,000 sí. Ẹ gbọ́ nínú voice note kan tẹ́ play tó ní ẹ má béèrè kan tí àwọn mọ̀ wípé àwa Yorùbá tá a bá fẹ́ dáwó, a máa fẹ́ máa béèrè kí lè a fẹ́ fowó, kí wọ́n fẹ́ fowó yẹn ṣe. K'anybody má béèrè lọ́wọ́ Yọ̀mí mọ́ nǹkan tó máa fowó ṣe, because tẹ́ bá ti béèrè, àwọn opposite people yẹn, wọ́n máa ba case ẹ jẹ́. Mo ní ọ̀dẹ̀ ní bọ̀bọ̀ yìí. Mo ní kò ọpọlọ ẹ, ọpọlọ ayán ló wà lórí ẹ. So ó rò pé àwọn tó ń sọ̀rọ̀ fún yẹn sí wọ́n gọ̀ àbí? Má worry, ọpọlọ ayán ló wà lórí ẹ. Tó bá sì ní nǹkan tó ń tọ́ látẹ̀ ṣe ń tọ́ látẹ̀ fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí kìíní, tó bá yá, gbogbo nǹkan ẹ máa bàjẹ́. Kéèyàn má béèrè nǹkan tó fẹ́ fowó ṣe. Òkúkú sọ pé tó bá ti gba salary wọn lóṣooṣù, àwọn tó wà ń lo ìmọ̀ ẹ̀kọ́ kó máa rọ́ síbẹ̀. kí Yomi lè máa gbádùn, àwa lọ máa gba return.
Which one nìyẹn? Nǹkan tí wọ́n fẹ́ nìyẹn, nǹkan tó ń fẹ́ nìyẹn. Wọ́n á máa pè wọ́n ní mummy, màámi, màámi.
Màámi.
Ah.
Mummy, màámi, yes sir, yes sir, yes sir, yes sir. Ẹ máa ẹ jẹ́ kí n sọ kíni kan, yes sir, yes sir, yes sir. Ẹ jẹ́ kí n sọ kíni kan, yes sir. Ah, mo ní gbogbo àwọn yes sir yìí, ó fi ó jẹ́ kó sí wọn lórí ni. Báwo ló ṣe máa expect pé kí wọ́n má béèrè nǹkan tó fẹ́ fowó ṣe? Ẹ olóòfẹ́ ṣe billboard nígbà tó rí pé ó ti rí àwọn.